Bó bá ṣe jẹ́.
Àwọn jàǹdùkú agbébọn tó ń kó ìdágìrì bá àwọn èèyàn ti tún kọlu ìlú míì nípínlẹ̀ Kwara. Lọ́tẹ̀ yìí, àwọn àgbẹ̀ olóko ráìsì ní ìlú Bọ̀ǹkúgí níjọba ìbílẹ̀ Èdù nípínlẹ̀ Kwara ni wọ́n jí gbé lọ. Ìṣẹ̀lẹ̀ yìí kò tiẹ̀ tí ì tó ọjọ́ 2 lẹ́yìn èyí tó wáyé nínú ṣọ́ọ̀ṣì CAC ìlú Eruku níjọba ìbílẹ̀ Èkìtì ní Kwara, níbi tí wọ́n ti pa àwọn èèyàn tó sì jí ogunlọ́gọ̀ gbé lọ ti wáyé. Àwọn èèyàn agbègbè náà ṣàlàyé pé ní ìrọ̀lẹ́ Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kọkànlá yìí ni àwọn atiláwí ọ̀hún yọdé ganboro lójijì lásìkò tí àwọn àgbẹ̀ ọ̀hún ṣiṣẹ́ nínú oko ìrẹsì wọn lọ́wọ́, àgàgà pẹ̀lú bó ṣe jẹ́ pé àkókò ìkórè ráìsì wọn nìyí. Wọ́n ní lójijì làwọn olubi ẹ̀dá yìí dé. Bí wọ́n ṣe dé ni wọ́n ti sáré yípo àwọn àgbẹ̀ ọ̀hún níbi tí wọ́n ti ń kórè ìrẹsì wọn. Ẹni yìí ní a ti rí gbọ́ pé àwọn agbébọn ti tún ṣòro lẹ́ẹ̀kan sí ní ìlú Bọ̀ǹkúgí tó wà lábẹ́ agbègbè Láfíàgì. Èèyàn mẹ́rin ni wọ́n jí gbé lọ. Wọ́n ní fún ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́jú làwọn ọ̀dájú ẹ̀dá yìí fi ń pitú ọwọ́ wọn láìsí ẹni tí yóò kù wọ́n lójú. Wọ́n ń dá àwọn àgbẹ̀ ọ̀hún káàkiri ríboríbo inú igbó ní agbègbè náà títí tí wọ́n fi kó wọn wọ ibi tí ẹnìkan kò mọ̀. Àwọn aráàlú náà tún ṣàlàyé sí pé ọ̀rọ̀ ètò ààbò tí kò fararọ ní ìjọba ìbílẹ̀ Èdù ń le sí ni, èyí tó mú kí ọ̀pọ̀lọpọ̀ inú oko di pípatì àti igbó àìwọ̀, torí ẹ̀rù ń ba àwọn àgbẹ̀ láti wọnú oko nítorí kí wọ́n má bàa kọlù wọ́n lásìkò ìkórè wọn tí wọ́n wà báyìí. Àsìkò tó jẹ́ pé àwọn máa ń pẹ́ nínú oko tí àwọn agbébọn yìí sì máa ń jáde láti ṣiṣẹ́ ọwọ́ wọn ni. Títí di àsìkò tí a ṣe ń kóròyìn jọ, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara kò tí ì fi àtẹ̀jáde kankan síta lórí ìṣẹ̀lẹ̀ náà. Ká rántí pé inú ìpayínkeke ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó wáyé ní ìlú Eruku níjọba ìbílẹ̀ Èkìtì nípínlẹ̀ Kwara làwọn èèyàn yìí sì wà nígbà tí ìròyìn eléyìí náà tún jáde nírọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun Tísídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù kọkànlá yìí, lásìkò tí àwọn onígbàgbọ́ yìí ń ṣe ìsìn wọn lọ́wọ́ nínú ṣọ́ọ̀ṣì CAC ìlú náà làwọn afẹ̀míṣòfò ya wọlé wá. Wọ́n pààyàn mẹ́ta, wọ́n sì jí èèyàn rẹpẹtẹ gbé lọ títí kan pásítọ̀ ìjọ náà. Omijé yóò gba ojú èèyàn nígbà tí ẹ bá rí fọ́nrán tán ṣe àfihàn tí àwọn olubi ẹ̀dá náà ṣe wọnú ṣọ́ọ̀ṣì wá lẹ́yìn tán ti pààyàn tán. Gbogbo báàgì àtàwọn nǹkan ìní àwọn èèyàn yìí ni wọ́n palẹ̀ mọ́ pátá. Wọ́n da gìrìgìrì bolẹ̀ débi pé àwọn arúgbó àárín wọn ń sáré pẹ̀lú àìlera wọn. Lẹ́yìn náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá fi ìbọn sin àwọn yòókù wọnú igbó lọ.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.